Gbogbo ẹ̀yin tí wà nílé, tá a bá tiẹ̀ ń sọ̀rọ̀ pé Miliki, ẹ̀yin náà ti mọ̀ pé lórí ètò Miliki Express la wà. Àmọ́ tá a bá ń sọ̀rọ̀ Miliki, kí gan ni Miliki? Tó bá tẹ̀ sọ pé òkè o, kẹ́ ẹ ṣàpèjúwe Miliki, kí ni ìtumọ̀ Miliki? Ọ̀ọ̀, ẹ fẹ́ gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Á jáde àbí àwọn èèyàn lọ́lọ́kọ̀ òjọ̀ kan pé òkè o, tẹ́ ẹ bá tẹ̀ gbọ́ Miliki, kí gan ni Miliki? Àwọn ẹlòmíì ní àìjó ni Miliki o. Àwọn ẹlòmíì ní ẹmọ̀ ká ọ̀rá máa gbáfẹ́, ẹmọ̀ kí gbogbo ẹ̀ṣá ọ̀rá máa lọ lóní mẹ́lọmẹ́lọ, kó gbá girigiri pé jó ni. Àwọn tẹ̀ tún sọ pé bàbá wa Ebenezer Obey tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé wọ́n sórí kan tó jẹ́ Miliki tó yẹ pé kàṣà ti máa ra máa Miliki yẹn kọ́ra máa ṣe déédéé. Àbí àwọn èèyàn lọ́lọ́kọ̀ òjọ̀ kan, wọ́n dẹ̀ sọ oríṣiríṣi. Àmọ́ Bùsọ́lá, kí ni Miliki sí wọ̀?
Miliki, Miliki ló dárúkọ òun láì gba visa. Miliki, ní tèmi ní tèmi o, ká máa jó, ká máa gbáfẹ́, ká gbádùn ara wa bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ. Wo Àyìnkẹ́ ọ̀rẹ́ mi, kò gbá kólekóle ló ní Miliki bá dé.
Karamọ́ ṣe.
Bẹ́ẹ̀ ni o, wọ́n ní ẹ sáà mọ́ Miliki gẹ́lẹ́lẹ́.
Gbogbo ẹ̀yin tí wà nílé, Bùsọ́lá, níjó tẹ mọ̀ pé àǹfààní gan tún wà, àǹfààní wà tí Miliki ń ṣe fún wa.
Gọbọ.
Ó wà gangan gan, ó ti wà jù. Ẹ náà ti mọ̀ pé tẹ́ bá gbọ́ Miliki, ayọ̀ ìdùnnú ni, àwọn ojú olónífẹ́, fàájì, ìgbádùn. Bí Miliki náà dẹ̀ ti ṣe wà yẹn, àìmọye àǹfààní tó ń ṣe fún wa. Àwọn àǹfààní ẹ̀ wọ́n pọ̀ lọ ṣúà jáǹtìrẹrẹ. Miliki máa ease stress. O mọ̀ nígbà tó bá ti ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, tó ti ronú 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 ronú, tó rin kínkínní gọbọ́ra wọlé, àwọn orin míì, àwọn orin ariwo, àwọn orin tó yẹ pé tó mọ cool temper yín, kí á lè máa gbàgbé
cool temper, Kí ló ń sọ yìí?
Fún pé ẹsẹ̀ tí wàá jókòó lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ ẹ jókòó báyìí,
Ìtẹ̀ ń bá wọn bá wọn.
Tẹ́ ẹ jókòó báyìí, tẹ́ ẹ ń wo amóhùnmáwòrán yín, tẹ́ ẹ ń wo Orísun, tẹ́ ẹ ń wo Miliki, ẹ̀yin gan ti ń Miliki, àbí bò wá ní?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ti ń Miliki, ẹ ti ń Miliki. Alálejò, gbogbo ẹ̀yin tí wá ní alálejò, àmọ́ àtúwò pé ẹ jẹ́ ká tún fún yín ní àrà ọ̀tọ̀.
Àrà ọ̀tọ̀.
Àrà ọ̀tọ̀. Ẹ̀yin náà ti mọ̀ pé ọ̀tún ọ̀tún òun ni ọjọ́ wọn máa ń yọ, pé ká tún fún yín lé ní a máa jáde. Ẹ wo ẹgbọ́n kan táwọn èèyàn sọ, à ń bọ̀.
Fàájì jẹ́ nǹkan tó jẹ́ wípé wọ́n máa ń ṣara lóore gan. Tí èèyàn bá dé ń ṣe fàájì láyé yìí, kò dáa. Fàájì wà pa gan. Ó dẹ̀ ó máa mú yàn pàrònú rẹ. So flexing dá gan lé ayé yìí. That's it.
Ẹ onífàájì, fàájì jẹ́ nǹkan tó ń pé téèyàn bá ń ṣe apàrònú rẹ lára, á dẹ̀ yọ stress tó wà lára. Torí lẹ́yìn iṣẹ́, fàájì ló yẹ kéèyàn ṣe, kéèyàn fi pàrònú rẹ, kí ọpọlọ dẹ̀ lè ṣe kí ni, kọ́pọlọ tún lè jí sí dáadáa.
Wẹ́ à, nǹkan tí fàájì ṣe pọ̀ lọ́pọ̀lọpọ̀. Tá bá yìí ṣiṣẹ́ lọ látàárọ̀, lẹ́ẹ̀kọ̀ọ̀kan jẹ́ a máa ṣe fàájì ká lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lágọ̀ọ́ ara wa. At least a fi opportunity ẹ láti cool temper wa, láti mú everything wálẹ̀. Òun náà ni ẹ ṣe.
Mo fẹ́ sọ nǹkan tí fàájì kó nípa àwọn èèyàn. Fàájì máa ń jẹ́ kí ayé èèyàn kó dára. Music, tí èèyàn bá ń sunkún, tí ìyà bá ń jẹ èèyàn, tó bá gbọ́ orin, tó bá wọnú fàájì, ìbànújẹ́ ẹ máa lọ, ọkàn ẹ̀ dẹ̀ máa balẹ̀. Gbogbo nǹkan tó bá tọrọ nígbà yẹn, tí ọkàn ẹ tó bá ti lọ sókè mọ́, tó bá ti gbọ́ orin, tó bá ti dé fàájì, ó máa lọ.
Ṣe rí fàájì kò ń fún èèyàn ní ẹ̀jẹ̀ ríru, kò ń jẹ́ kéèyàn ronú, ó máa ń jẹ́ kéèyàn di ọ̀dọ́ sí ni, èèyàn máa ń yàn sí ni. Téèyàn bá ń ṣe fàájì, kò ní máa robi séèyàn, inú á máa dùn gbà gbogbo.
Fàájì máa ń gbọn oríṣiríṣi àwọn nǹkan dànù lágọ̀ọ́ ara, àwọn ọ̀rẹ̀wẹ̀sì, àìsàn oríṣiríṣi. Torí téèyàn bá ń ronú kò lè ṣe fàájì, tó bá ń ṣe fàájì ò lè ronú. So fàájì wà láti gbọn gbogbo òrònú kúrò. Ó tiẹ̀ tó Nàìjíríà yìí, ṣé inú Nàìjíríà recession tá a wà yìí àbí traffic la fẹ́ sọ ni? Àìmọye ẹlòmíì tẹ́fọ́n máa lé kúrò ńlé gan tó máa lé wàtà, á kàn fi kíni, á fi fàájì pàrònú rẹ, á fi pàrònú rẹ. Fàájì dá lára púpọ̀.
Entertainment is your best friend. Make sure you enjoy yourself o. Ẹ wo bí mo ṣe rù tó, mo tún wá gbádùn ara mi. Ẹ jẹ́ a máa gbádùn lọ. Ìgbádùn ló lè lé ikú dànù, ló lè lé àrùn dànù, ló lè lé gbogbo ẹ̀.